Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 26 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé àwọn Onídàájọ́ orí 19, Onídàájọ́ orí 20. Ìhìnrere ti Jòhánù orí 16. Lẹ́yìn náà a ka Orin Dáfídì orí 118. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn Onídàájọ́ orí 19. Ọmọ Léfì kan àti obìnrin rẹ̀. Ó sì ṣe ní ọjọ́ wọ̀n-ọn-nì, nígbà tí kò sí ọba kan ní Ísírẹ́lì, ọkùnrin Léfì kan ń ṣe àtìpó ní ìhà ọ̀hún ilẹ̀ òkè Efraimu, ẹni tí ó sì mú àlè kan láti Bẹtilẹhẹmu Júdà wá. Àlè rẹ̀ náà sì ṣe panṣágà sí i, ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀ sí ilé baba rẹ̀ sí Bẹtilẹhẹmu Júdà, ó sì wà ní ibẹ̀ ní ìwọ̀n oṣù 4. Ọkọ rẹ̀ sì dìde, ó sì tọ̀ ọ́ lọ láti tù ú nínú àti láti mú un padà. Ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì ń bẹ pẹ̀lú rẹ̀, àti kẹ́tẹ́kẹ́tẹ́ méjì. Ọmọbìnrin náà sì mú un wá sínú ilé baba rẹ̀. Nígbà tí baba rẹ̀ sì rí i, ó yọ̀ láti pàdé rẹ̀. Àna rẹ̀, baba ọmọbìnrin náà, sì dá a dúró, ó sì bá a jókòó ní ijọ́ mẹ́ta. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n sì wọ̀ níbẹ̀. Ó sì ṣe, ní ijọ́ kẹrin, wọ́n jí ní kùtùkùtù, ó sì dìde láti lọ. Baba ọmọbìnrin náà sì wí fún àna rẹ̀ pé, "Fi òkèlè oúnjẹ kan tẹ́lẹ̀ inú, lẹ́yìn náà kí ẹ máa lọ." Wọ́n sì jókòó, àwọn méjèèjì sì jùmọ̀ jẹ, wọ́n sì mu. Baba ọmọbìnrin náà sì wí fún ọkùnrin náà pé, "Mo bẹ̀ ọ́, farabalẹ̀ kí o sì dúró lí òru òní, kí o sì jẹ, kí inú rẹ kí ó dùn." Nígbà tí ọkùnrin náà sì dìde láti lọ, àna rẹ̀ sì rọ̀ ọ́, ó sì tún sùn síbẹ̀. Òun sì dìde ní kùtùkùtù ọjọ́ karùn-ún láti lọ. Baba ọmọbìnrin náà sì wí pé, "Mo bẹ̀ ọ́, tu ara rẹ lára, kí ẹ sì dúró títí di ìrọ̀lẹ́." Àwọn méjèèjì sì jẹun. Nígbà tí ọkùnrin náà sì dìde láti lọ, òun àti àlè rẹ̀ àti ọmọ ọ̀dọ̀ rẹ̀, àna rẹ̀, baba ọmọbìnrin náà, sì wí fún un pé, "Kíyèsi i, nísinsìnyí ọjọ́ di àṣálẹ́ tán, èmi bẹ̀ ọ́, dúró lí òru yìí. Kíyèsi i, ọjọ́ lọ tán, sùn síhìn-ín, kí inú rẹ kí ó lè dùn. Ní kùtùkùtù ọ̀la, ẹ tètè bọ́ sí ọ̀nà yín, kí ìwọ kí ó lè lọ ilé." Ọkùnrin náà sì kọ̀ láti sùn, ó sì dìde, ó sì lọ, ó sì dé ọ̀kánkán Jébúsì tí í ṣe Jerúsálẹ́mù. Kẹ́tẹ́kẹ́tẹ́ méjì tí a dì ní gàárì wà lọ́dọ̀ rẹ̀, àlè rẹ̀ pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì dé etí Jébúsì, ọjọ́ lọ tán. Ọmọ ọ̀dọ̀ náà sì wí fún Olúwa rẹ̀ pé, "Wá, èmi bẹ̀ ọ́, Jẹ́ kí a yà sí ìlú Jebusi yìí, kí a sì wọ̀ síbẹ̀. Olúwa rẹ̀ sì wí fún un pé, Àwa kì ó yà sí ìlú àjèjì kan tí kì í ṣe ti àwọn ọmọ Israẹli, àwa ó rékọjá sí Gibeah. Òun sì wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, Wá, jẹ́ kí a súnmọ́ ọ̀kan nínú ibi wọ̀nyí kí a sì wọ̀ sí Gibeah tàbí Rama. Wọ́n sì rékọjá, wọ́n lọ, oòrùn sì wọ̀ bá wọn létí Gibeah tí í ṣe ti Benjamini. Wọ́n sì yà sí Gibeah láti wọ̀ àti láti sùn níbẹ̀. Ó sì wọ inú rẹ̀ lọ, ó jókòó ní ìgboro ìlú náà, nítorí tí kò sí ẹnìkan tí ó gbà wọ́n sínú ilé rẹ̀ láti wọ̀. Sì kíyèsi i, ọkùnrin arúgbó kan sì ń ti ibi iṣẹ́ rẹ̀ bọ̀ láti inú oko wá lí alẹ́. Ọkùnrin náà jẹ́ ará ilé òkè Efraimu pẹ̀lú, òun sì ṣe àtìpó ní Gibeah, ṣùgbọ́n ẹ̀yà Benjamini ni àwọn ọkùnrin ibẹ̀ í ṣe. Nígbà tí ó gbé ojú rẹ̀ sókè, ó sì rí èrò kan ní ìgboro ìlú. Ọkùnrin arúgbó náà sì wí pé, Níbo ni ìwọ ń rè? Níbo ni ìwọ sì ti wá? Òun sì wí fún un pé, Àwa ń rékọjá láti Bẹtilẹhẹmu Juda lọ sí ìhà ọ̀hún ilẹ̀ òkè Efraimu. Láti ibẹ̀ li èmi ti wá, èmi sì ti lọ sí Bẹtilẹhẹmu Juda. Nísinsinyìí èmi ń lọ sí ilé Olúwa, kò sì sí ẹnìkan tí ó gbà mí sí ilé. Bẹ́ẹ̀ ni koríko àti ohun jíjẹ ń bẹ fún àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wa, oúnjẹ àti ọtí wáìnì sì ń bẹ fún mi pẹ̀lú, àti fún ìránṣẹ́bìnrin rẹ, àti fún ọmọkùnrin tí ń bẹ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ, kò sì sí àìní ohunkóhun. Ọkùnrin arúgbó náà sì wí pé, Àlàáfíà fún ọ, bí ó ti wù kí ó rí, jẹ́ kí gbogbo àìní rẹ kí ó pọ̀ sí apá ọ̀dọ̀ mi, ọ̀kan ṣoṣo ni, má ṣe sùn sí ìgboro. Bẹ́ẹ̀ li ó mú un wá sínú ilé rẹ̀, ó sì fi oúnjẹ fún àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n wẹ ẹsẹ̀ wọn, wọ́n jẹ, wọ́n sì mu. Ǹjẹ́ bí wọ́n ti ń ṣe àríyá, kíyèsi i, àwọn ọkùnrin ìlú náà, àwọn ọmọ Beliali kan, yí ilé náà ká, wọ́n sì ń lu ìlẹ̀kùn. Wọ́n sì sọ fún baálé ilé náà, ọkùnrin arúgbó nì, pé, Mú ọkùnrin tí ó wọ̀ sínú ilé rẹ nì wá, kí àwa kí ó lè mọ̀ ọ́n. Ọkùnrin baálé ilé náà sì jáde tọ̀ wọ́n lọ, ó sì wí fún wọn pé, Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin arákùnrin mi, èmi bẹ̀ yín, ẹ má ṣe hùwà búburú nítorí tí ọkùnrin yìí ti wọ ilé mi, ẹ má ṣe hùwà wèrè yìí. Kíyèsi i, ọmọbìnrin mi li èyí, wúńdíá, àti àlè rẹ̀, àwọn li èmi ó mú jáde wá nísinsinyìí, kí ẹ̀yin tẹ̀ wọ́n lé ògo, kí ẹ̀yin ṣe sí wọn bí ó ti tọ́ lí ojú yín. Ṣùgbọ́n ọkùnrin yìí ni kí ẹ̀yin má ṣe hùwà Wèrè yìí sí? Ṣùgbọ́n àwọn ọkùnrin náà kò fẹ́ gbọ́ tirẹ̀. Ọkùnrin náà sì mú àlè rẹ̀, ó sì mú un tọ̀ wọ́n wá, wọ́n sì mọ̀ ọ́n. Wọ́n sì hù ú níwàkiwà ní gbogbo òru náà títí ó fi di òwúrọ̀. Nígbà tí ó sì di àfẹ̀mọ́júmọ́, wọ́n jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Nígbà náà li obìnrin náà wá ní àfẹ̀mọ́júmọ́, ó sì ṣubú lulẹ̀ ní ẹnu ìlẹ̀kùn ilé ọkùnrin náà, níbi tí Olúwa rẹ̀ gbé wà, títí ilẹ̀ fi mọ́. Olúwa rẹ̀ sì dìde ní òwúrọ̀, ó sì ṣí ìlẹ̀kùn ilé náà, ó sì jáde láti bá ọ̀nà rẹ̀ lọ. Sì kíyèsi i, obìnrin náà, àlè rẹ̀, ṣubú lulẹ̀ ní ẹnu ìlẹ̀kùn ilé náà, ọwọ́ rẹ̀ sì wà ní ẹnu ọ̀nà náà. Òun sì wí fún un pé, Dìde, jẹ́ kí a máa lọ. Ṣùgbọ́n kò sí ẹni tí ó dáhùn. Nígbà náà li ọkùnrin náà sì gbé e lé orí kẹ́tẹ́kẹ́tẹ́, ọkùnrin náà sì dìde, ó sì lọ sí ìlú rẹ̀. Nígbà tí ó dé ilé rẹ̀, òun sì mú ọ̀bẹ, ó sì mú àlè rẹ̀ náà, ó sì kùn ún ní ìké ní ìké, ó sì pín in sí ọ̀nà 12, ó sì rán an lọ sí gbogbo agbègbè Israẹli. Ó sì ṣe, tí gbogbo àwọn ẹni tí ó rí i wí pé, A kò tí ì hu irú ìwà báyìí, bẹ́ẹ̀ li a kò tí ì rí i láti ọjọ́ tí àwọn ọmọ Israẹli ti gòkè ti ilẹ̀ Ejibiti wá títí ó fi di òní olónìí. Ẹ rò ó, ẹ gbìmọ̀, kí ẹ sì sọ̀rọ̀. Ìwé Àwọn Onídàájọ́ orí 20. Israẹli múra ogun. Nígbà náà ni gbogbo àwọn ọmọ Israẹli jáde lọ, ìjọ àwọn ènìyàn sì wọ́jọ pọ̀ bí ọkùnrin kan, láti Dani lọ títí ó fi dé Beeriṣeba, pẹ̀lú ilẹ̀ Gileadi, sí ọ̀dọ̀ Olúwa ní Mispa. Àwọn olórí gbogbo ènìyàn náà, àní ti gbogbo àwọn ẹ̀yà Israẹli, sì pèsè láàrín ìjọ àwọn ènìyàn Ọlọ́run. Ogun 1,000 ọkùnrin ẹlẹ́sẹ̀ tí ó kọ́ idà. Àwọn ọmọ Benjamini sì gbọ́ pé àwọn ọmọ Israẹli gòkè lọ sí Mispa. Àwọn ọmọ Israẹli sì wí pé, Sọ fún wa, báwo ni ti ìwà búburú yìí ti rí? Ọkùnrin Léfì náà, baálé obìnrin náà tí a pa, dáhùn wí pé, Mo wá sí Gibeah tí í ṣe ti Benjamini, èmi àti àlè mi, láti wọ̀. Àwọn ọkùnrin Gibeah sì dìde sí mi, wọ́n sì yí ilé náà ká mọ́ mi ní òru, wọ́n sì rò láti pa mí, wọ́n sì bá àlè mi ṣe ìṣekúṣe, ó sì kú. Mo sì mú àlè mi, mo ké e wẹ́wẹ́, mo sì rán an lọ sí gbogbo ilẹ̀ ìní Israẹli, nítorí tí wọ́n hu ìwàkiwà àti ìwà wèrè ní Israẹli. Kíyèsi i, Ọmọ Israẹli ni gbogbo yín í ṣe, ẹ mú èrò àti ìmọ̀ràn yín wá. Gbogbo àwọn ènìyàn náà sì dìde bí ọkùnrin kan, wí pé, Kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò wọ inú àgọ́ rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni kò sí ẹnikẹ́ni tí yóò padà sí ilé rẹ̀. Ṣùgbọ́n nísinsinyìí èyí li ohun tí a ó ṣe sí Gibeah, àwa ṣẹ́ kèké, àwa ó sì gòkè lọ síbẹ̀. Àwa ó sì mú ọkùnrin 10 nínú 100 jálẹ̀ ní gbogbo àwọn ẹ̀yà Israẹli, àti 100 nínú ẹgbẹ̀rún, àti ẹgbẹ̀rún nínú ẹgbàárùn-ún, láti mú oúnjẹ fún àwọn ènìyàn náà wá, kí wọn kí ó lè ṣe, nígbà tí wọ́n bá dé Gibeah ti Benjamini, gẹ́gẹ́ bí gbogbo ìwà wèrè tí wọ́n hù ní Israẹli. Bẹ́ẹ̀ ni gbogbo ọkùnrin Israẹli dó ti ìlú náà, wọ́n fi ìmọ̀ ṣọ̀kan bí ènìyàn kan. Àwọn ẹ̀yà Israẹli sì rán ọkùnrin sí gbogbo ẹ̀yà Benjamini wí pé, Ìwà búburú kí li èyí tí a hù láàárín yín yìí? Ǹjẹ́ nísinsinyìí ẹ mú àwọn ọkùnrin náà fún wa wá, àwọn ọmọ Beliali tí wọ́n wà ní Gibeah, kí àwa kí ó lè pa wọ́n, kí àwa kí ó lè mú ìwà búburú kúrò ní Israẹli. Ṣùgbọ́n àwọn ọmọ Benjamini kò fẹ́ fetísí ohùn àwọn ọmọ Israẹli àwọn arákùnrin wọn. Àwọn ọmọ Benjamini sì kó ara wọn jọ láti ìlú wọ̀n-ọn-nì wá sí Gibeah, láti jáde lọ í bá àwọn ọmọ Israẹli jagun. A sì ka àwọn ọmọ Benjamini lí ọjọ́ náà láti ìlú wọ̀n-ọn-nì wá, wọ́n jẹ́ 13,000 ọkùnrin tí ń kọ idà, lẹ́yìn àwọn ará Gibeah tí a kà, 700 àṣàyàn ọkùnrin. Nínú gbogbo àwọn ènìyàn yìí, a rí 700 àṣàyàn ọkùnrin aṣòsì, olúkúlùkù wọn lè gbọn kànnàkànnà bá fọ́nrán òwú láìtàsé. Àti àwọn ọkùnrin Israẹli láìka Benjamini sì jẹ́ 2,000 ènìyàn tí ó ń kọ idà, gbogbo àwọn wọ̀nyí sì jẹ́ ológun. Israẹli bá ẹ̀yà Benjamini jagun. Àwọn ọmọ Israẹli sì dìde, wọ́n sì lọ sí Beti-Eli, wọ́n sì béèrè lọ́dọ̀ Ọlọ́run wí pé, Ta ni nínú wa tí yóò tètè kọ́ gòkè lọ í bá àwọn ọmọ Benjamini jà? Olúwa sì wí pé, Juda ni yóò tètè gòkè lọ. Àwọn ọmọ Israẹli sì dìde lí òwúrọ̀, wọ́n sì dó ti Gibeah. Àwọn ọkùnrin Israẹli sì jáde lọ í bá Benjamini jà, àwọn ọkùnrin Israẹli sì tẹ́gun dè wọ́n ní Gibeah. Àwọn ọmọ Benjamini sì ti Gibeah jáde wá, wọ́n sì pa 11,000 ènìyàn nínú àwọn ọmọ Israẹli. Àwọn ènìyàn náà, àwọn ọkùnrin Israẹli sì gba ara wọn níyànjú, wọ́n sì tún tẹ́gun ní ibi tí wọn kò tẹ́gun sí ní ijọ́ kìn-ín-ní. Àwọn ọmọ Israẹli sì gòkè lọ, Wọ́n sì sọkún níwájú Olúwa títí di àṣálẹ́, wọ́n sì béèrè lọ́dọ̀ Olúwa wí pé, Kí èmi kí ó sì tún lọ í bá àwọn ọmọ Benjamini arákùnrin mi jà bí? Olúwa sì wí pé, Ẹ gòkè tọ̀ ọ́. Àwọn ọmọ Israẹli sì súnmọ́ àwọn ọmọ Benjamini ní ijọ́ kejì. Benjamini sì jáde sí wọn láti Gibeah wá ní ijọ́ kejì, wọ́n sì pa nínú àwọn ọmọ Israẹli 9,000 ọkùnrin, gbogbo àwọn wọ̀nyí li ó ń kọ idà. Nígbà náà ni gbogbo àwọn ọmọ Israẹli àti gbogbo àwọn ènìyàn náà gòkè lọ, wọ́n wá sí Beti-Eli, wọ́n sọkún, wọ́n sì jókòó níbẹ̀ níwájú Olúwa. Wọ́n sì gbààwẹ̀ lí ọjọ́ náà títí di àṣálẹ́, wọ́n sì rú ẹbọ sísun àti ẹbọ àlàáfíà níwájú Olúwa. Àwọn ọmọ Israẹli sì béèrè lọ́dọ̀ Olúwa, nítorí tí àpótí májẹ̀mú Ọlọ́run ń bẹ níbẹ̀ lí ọjọ́ wọ̀n-ọn-nì. Finehasi ọmọ Eleasari, ọmọ Aaroni sì ń dúró níwájú rẹ̀ lí ọjọ́ wọ̀n-ọn-nì, wí pé, Kí èmi kí ó ha sì tún gbógun jáde sí Benjamini arákùnrin mi bí? Tàbí kí èmi kí ó dẹ́kun? Olúwa sì wí pé, Ẹ gòkè lọ, nítorí pé lí ọ̀la èmi ó fi í lé ọ lọ́wọ́. Israẹli sì yan àwọn ènìyàn tí ó bá yí Gibeah ká. Àwọn ọmọ Israẹli sì gòkè tọ àwọn ọmọ Benjamini lọ ní ijọ́ kẹta, wọ́n sì tẹ́gun sí Gibeah gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Àwọn ọmọ Benjamini sì jáde tọ àwọn ènìyàn náà lọ, a sì fà wọ́n kúrò ní ìlú, wọ́n sì bẹ̀rẹ̀ sí kọlù nínú àwọn ènìyàn wọ́n pa gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú, ní òpópó wọ̀n-ọn-nì tí ó lọ sí Beti-Eli àti èkejì sí Gibeah ní pápá, wọ́n pa ìwọ̀n 30 ọkùnrin nínú Israẹli. Àwọn ọmọ Benjamini sì wí pé, A lù wọ́n bolẹ̀ níwájú wa, gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Ṣùgbọ́n àwọn ọmọ Israẹli wí pé, Ẹ jẹ́ kí a sá, kí a sì fà wọ́n kúrò ní ìlú sí òpópó. Gbogbo àwọn ọkùnrin Israẹli sì dìde kúrò ní ipò wọn, wọ́n sì tẹ́gun ní Baali-Tamari. Àwọn tí ó wà ní ibùba nínú àwọn ènìyàn Israẹli sì dìde kúrò ní ipò wọn láti pápá Gibeah wá. 5,000 ọkùnrin tí a ti yàn nínú gbogbo Israẹli sì lọ sí Gibeah, ìjà náà sì le gidigidi, ṣùgbọ́n wọn kò sì mọ̀ pé ibi súnmọ́ wọn. Olúwa sì kọlu Benjamini níwájú Israẹli, àwọn ọmọ Israẹli sì pa 12,000 ọkùnrin ó lé 500 ní ọjọ́ náà nínú àwọn ènìyàn Benjamini, gbogbo àwọn wọ̀nyí li ó kọ́ idà. Ìṣẹ́gun Israẹli. Bẹ́ẹ̀ li àwọn ọmọ Benjamini wá rí pé a ṣẹ́gun wọn, nítorí tí àwọn ọkùnrin Israẹli bì sẹ́yìn fún Àwọn ará Benjamini, nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé àwọn tí ó wà ní ibùba tí wọ́n yàn sí etí Gibeah. Àwọn tí ó wà ní ibùba sì yára, wọ́n rọ́ wọ Gibeah, àwọn tí ó wà ní ibùba sì papọ̀, wọ́n sì fi ojú idà kọlu gbogbo ìlú náà. Ǹjẹ́ àmì tí ó wà láàrín àwọn ọkùnrin Israẹli àti àwọn tí ó wà ní ibùba ni pé kí wọ́n jẹ́ kí èéfín ńlá kí ó ru sókè láti ìlú náà wá. Nígbà tí àwọn ọkùnrin Israẹli sì pẹ̀yìndà ní ibi ìjà náà, Benjamini sì bẹ̀rẹ̀ sí kọlù nínú àwọn ọkùnrin Israẹli, ó sì pa bí 30 ènìyàn, nítorí tí wọ́n wí pé, Nítòótọ́ a lù wọ́n bolẹ̀ níwájú wa, gẹ́gẹ́ bí ìjà ìṣáájú. Ṣùgbọ́n nígbà tí àwọsánmọ̀ bẹ̀rẹ̀ sí í ru sókè láti ìlú náà wá pẹ̀lú gọ̀gọ̀ èéfín, àwọn ará Benjamini wo ẹ̀yìn wọn, sì kíyèsi i, èéfín gbogbo ìlú náà gòkè lọ sí ọ̀run. Àwọn ọkùnrin Israẹli sì yípadà, àwọn ọkùnrin Benjamini sì dààmú, nítorí tí wọ́n rí i pé ibi dé bá wọn. Nítorí náà wọ́n pẹ̀yìndà níwájú àwọn ọkùnrin Israẹli sí ọ̀nà ijù, ṣùgbọ́n ogun náà lépa wọn kíkan, àti àwọn tí ó ti ìlú wọ̀n-ọn-nì jáde wá ni wọ́n pa láàrín wọn. Bẹ́ẹ̀ ni wọ́n rọ̀gbà yí Benjamini ká, wọ́n lépa wọn, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní ibi ìsinmi. Ní ọ̀kánkán Gibeah sí ìhà ìlà-oòrùn. 9,000 ọkùnrin li ó sì ṣubú nínú àwọn ènìyàn Benjamini, gbogbo àwọn wọ̀nyí li akọni ọkùnrin. Wọ́n sì yípadà, wọ́n sálọ sí ìhà ijù sórí òkúta Rimmoni, wọ́n sì sá 25,000 ọkùnrin nínú wọn lí òpópó, wọ́n lépa wọn kíkan dé Gidomu, wọ́n sì pa 2,000 ọkùnrin nínú wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ó ṣubú ní ijọ́ náà nínú àwọn ará Benjamini jẹ́ 12,000 ọkùnrin ó lé ẹgbẹ̀rún tí ó ń kọ idà, gbogbo àwọn wọ̀nyí li akọni ọkùnrin. Ṣùgbọ́n 600 ọkùnrin yípadà, wọ́n sì sá sí ìhà ijù sí ibi òkúta Rimmoni, wọ́n sì jókòó sínú òkúta Rimmoni ní oṣù mẹ́rin. Àwọn ọkùnrin Israẹli sì padà tọ àwọn ọmọ Benjamini, wọ́n sì fi ojú idà kọlu gbogbo ìlú, àti ẹran, àti ohun gbogbo tí wọ́n ní, gbogbo ìlú tí wọ́n rí ni wọ́n fi iná kún pẹ̀lú. Ìhìnrere ti Jòhánù orí 16. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín kí a má ba mú yín kọsẹ̀. Wọn ó yọ yín kúrò nínú sínágọ́gù, àní àkókò ń bọ̀ tí ẹnikẹ́ni tí ó bá pa yín yóò rò pé òun ń ṣe ìsìn fún Ọlọ́run.
Nǹkan wọ̀nyí ni wọn ó sì ṣe, nítorí tí wọn kò mọ Baba, wọn kò sì mọ̀ mí. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín pé nígbà tí wákàtí wọn bá dé, kí ẹ lè rántí wọn pé mo ti wí fún yín. Ṣùgbọ́n èmi kò sọ nǹkan wọ̀nyí fún yín láti ìpilẹ̀ṣẹ̀ wá, nítorí tí mo wà pẹ̀lú yín. Iṣẹ́ Ẹ̀mí Mímọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi ń lọ sọ́dọ̀ ẹni tí ó rán mi, kò sì sí ẹnìkan nínú yín tí ó bi mí léèrè pé, níbo ni ìwọ ń lọ? Ṣùgbọ́n nítorí mo sọ nǹkan wọ̀nyí fún yín, ìbìnújẹ́ kún ọkàn yín. Ṣùgbọ́n òtítọ́ li èmi ń sọ fún yín, àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ, nítorí bí èmi kò bá lọ, Olùtùnú kì yóò tọ̀ yín wá, ṣùgbọ́n bí mo bá lọ, èmi ó rán an sí yín. Nígbà tí òun bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ní ti ẹ̀ṣẹ̀, nítorí tí wọn kò gbà mí gbọ́. Ní ti òdodo, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba, ẹ̀yin kò sì rí mi mọ́. Ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní Ẹ̀mí òtítọ́ nì bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Òun ó máa yìn mí lógo, nítorí tí yóò gbà nínú ti èmi, yóò sì máa sọ ọ́ fún yín. Ohun gbogbo tí Baba ní, tèmi ni. Nítorí èyí ni mo ṣe wí pé òun ó gbà nínú tèmi, yóò sì sọ ọ́ fún yín. Ìbànújẹ́ yóò di ayọ̀. Nígbà díẹ̀, ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀, ẹ ó sì rí mi, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Nítorí náà, òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bá ara wọn sọ pé, kí li èyí tí ó ń wí fún wa yìí? Nígbà díẹ̀, ẹ̀yin kì yóò sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀, ẹ̀yin ó sì rí mi, àti nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Nítorí náà wọ́n wí pé, kí li èyí tí ó wí yìí? Nígbà díẹ̀, àwa kò mọ ohun tí ó wí. Jésù sá ti mọ̀ pé wọ́n ń fẹ́ láti bi òun léèrè, ó sì wí fún wọn pé, ẹ̀yin ń bi ara yín léèrè ní ti èyí tí mo wí pé, nígbà díẹ̀, ẹ̀yin kì ó sì rí mi, àti nígbà díẹ̀ ẹ̀wẹ̀, ẹ̀yin ó sì rí mi. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé, ẹ̀yin ó máa sọkún, ẹ ó sì máa pohùnréré ẹkún, ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀. Inú yín yóò sì bàjẹ́, ṣùgbọ́n ìbìnújẹ́ yín ni yóò sì di ayọ̀. Nígbà tí obìnrin bá ń rọbí, Á ní ìbìnújẹ́ nítorí tí wákàtí rẹ̀ dé. Ṣùgbọ́n nígbà tí ó bá ti bí ọmọ náà tán, òun kì í sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí a bí ènìyàn sí ayé. Nítorí náà, ẹ̀yin ní ìbìnújẹ́ nísinsìnyí, ṣùgbọ́n èmi ó tún rí yín, ọkàn yín yóò sì yọ̀, kò sì sí ẹni tí yóò gba ayọ̀ yín lọ́wọ́ yín. Àti ní ijọ́ náà, ẹ̀yin kì yóò bi mí léèrè ohunkóhun. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ mi, òun ó fi fún yín. Títí di ìsinsìnyí ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ ó sì rí gbà, kí ayọ̀ yín kí ó lè kún. Jésù ti ṣẹ́gun ayé. Nǹkan wọ̀nyí ni mo ti fi òwe sọ fún yín, ṣùgbọ́n àkókò dé nígbà tí èmi kì yóò fi òwe bá yín sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n èmi ó sọ ti Baba fún yín gbangba. Ní ọjọ́ náà ẹ̀yin ó béèrè ní orúkọ mi. Èmi kò sì wí fún yín pé èmi ó béèrè lọ́wọ́ Baba fún yín. Nítorí tí Baba tìkára rẹ̀ fẹ́ràn yín, nítorí tí ẹ̀yin ti fẹ́ràn mi, ẹ sì ti gbàgbọ́ pé lọ́dọ̀ Ọlọ́run ni èmi ti jáde wá. Mo ti ọ̀dọ̀ Baba jáde wá, mo sì wá sí ayé. Ẹ̀wẹ̀, mo fi ayé sílẹ̀, mo sì ń lọ sọ́dọ̀ Baba. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, "Wò ó, nígbà yìí ni ìwọ ń sọ̀rọ̀ gbangba, ìwọ kò sì sọ ohunkóhun lí òwe. Nígbà yìí li àwa mọ̀ pé ìwọ mọ ohun gbogbo, ìwọ kò ní kí a bi ọ́ léèrè. Nípa èyí li àwa gbàgbọ́ pé lọ́dọ̀ Ọlọ́run ni ìwọ ti jáde wá." Jésù dá wọn lóhùn pé, "Ẹ̀yin gbàgbọ́ wàyí? Kíyèsi i, wákàtí ń bọ̀, àní ó dé tán nísinsìnyí, tí a ó fọ́n yín káàkiri, olúkúlùkù sí ilé rẹ̀, ẹ ó sì fi èmi nìkan sílẹ̀. Ṣùgbọ́n kì yóò sì ṣe èmi nìkan, nítorí tí Baba ń bẹ pẹ̀lú mi. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Orin Dáfídì orí 118. Ẹ kọrin tuntun sí Olúwa, nítorí tí ó ti ṣe ohun ìyanu. Ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá rẹ̀ mímọ́ li ó ti mú ìgbàlà wá fún ara rẹ̀. Olúwa ti sọ ìgbàlà rẹ̀ di mímọ̀, òdodo rẹ̀ li ó ti fi hàn ní gbangba ní ojú àwọn kèfèrí. Ó ti rántí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ sí àwọn ará ilé Israẹli. Gbogbo òpin ayé ti rí ìgbàlà Ọlọ́run wa. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé, ẹ hó yè.
Ẹ yọ̀ kí ẹ sì máa kọrin ìyìn. Ẹ máa fi dùùrù kọrin sí Olúwa, àti dùùrù pẹ̀lú ohùn orin mímọ́, pẹ̀lú ìpè àti ohùn fèrè. Ẹ hó ìhó ayọ̀ níwájú Olúwa Ọba. Jẹ́ kí òkun kí ó máa hó pẹ̀lú ìkún rẹ̀, ayé àti àwọn tí ń bẹ nínú rẹ̀. Jẹ́ kí odò kí ó máa sápẹ́, kí àwọn òkè kí ó máa ṣe àjọyọ̀ níwájú Olúwa, nítorí tí ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé. Pẹ̀lú òdodo ni yóò fi ṣe ìdájọ́ ayé àti àwọn orílẹ̀-èdè ní àìṣègbè. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.